Kindly subscribe to our YouTube channel, see how to. Click on the subscribe button below and also click on the bell beside this. This will notify you once we drop a new video. Thank you.
Láyé bí ṣe bí gbogbo apáta nìkan. Èèyàn ti dá sí ayé màmá jù wọ́n. Báyìí bàbá wo ní ẹ̀rù dá. Èèyàn ti dá sí ayé màmá jù wọ́n. Ìyá mẹ́lòó. Bámi tọ́jú mẹ́sì mẹ́sì yìí o. Màmá mi jẹ́ strong woman àwọn eléyìí. Ohun tó lè dùn máa lè sọ ìgbà ẹ̀jẹ̀ kó máa sọ mẹ́sì ayé pé jẹ́ kó máa jẹ́ kó máa. Jẹ́ kó máa sọ̀rọ̀ ẹ. Iṣẹ́ kàwé rẹ̀ o, ẹ tóbi. Kò sẹ́ dàgbà lẹ́bí jẹ́ kàwé rẹ̀ o, ẹ tóbi Olúwa. Èèyàn kì í yàtọ̀ mi sọ fún Olúwa. Ẹ tóbi. Èèyàn ti mẹ́sì mẹ́sì lórí o. Màmá mi jẹ́ ẹ tóbi. Olúwa ẹ tóbi. Ẹ tóbi o. Ẹ tóbi. Ọ̀rẹ́ bí ọ̀rẹ́ ìyá. Sọ fún ìyá. Wọ́n ìyá Ó ṣe máa ń ṣe nìyẹn lórí stage. Gbà lọ́wọ́ ẹ̀, ó ní kò gbà kan lọ́wọ́ ẹ̀ jẹ́. Ọ̀rẹ́ mi ni Ìjẹ̀bú àbọ̀wọ̀ ni. Oṣù mẹ́ta ni mo gbé pẹ̀lú mi níbi ìyá mi. Yàtọ̀ ló yọ mí yọ̀ mí o. Má jẹ́ níbi sọ̀rọ̀ ẹ̀. Bẹ́ẹ̀ ráyè. Fílẹ̀ fílẹ̀ fílẹ̀. Èmi náà mo ní. Èèyàn ti mẹ́sẹ̀ pé oṣù mẹ́sàn-án ni mo gbé pẹ̀lú. Ó gbà fún ó lè dùn nínú. Ẹni tó bá jù ní lọ, ó lè jù nínú. Gbà fún ṣe máa fún. Mẹ́sì ó gbà fún, ó gbà fún, ó gbà fún nínú. Bàbá Jọlá, kàlérò, kàlérò, ó gbà fún, ó gbà fún, ó gbà fún, ó gbà fún. Ó pọ̀ pọ̀pọ̀, mẹ́sì sọ fún ìwọ̀n bá márùn-ún ní kéré tọwọ́ sọ pé mo ṣì ní. Lúlẹ̀ kan sí, ó lè ju nínú. Ẹni tó bá jù ní lọ, ó lè ju nínú. Gbà fún, gbà fún. Mẹ́sì mo gbà fún, mo gbà fún. Wọ́n ní jù wọ́n sọ bẹ́ẹ̀, ó ní àbúrò òun ni àwọn ń gbà fún. Nínú káláṣọ. Alẹ́ tẹ́ rí bẹ́ẹ̀. Èmi sí tó ní yẹ̀yẹ́ lọ. Ọ̀rọ̀ wa kọ́ ẹ̀yìn máa ń tó jẹ́ sódà tó yọ lórí yọ. Ìyàwó òjò wá wo Mẹ́sì. Ó ní àbúrò òun ó lóun gbà fún. Ó ní mo gbà fún. Mo lè dùn nínú. Ẹni tó bá jù ní lọ, ó lè jù nínú. Ó ṣe ṣe wá fún. Ẹ̀yà ti bá ètùtù ọ̀rọ̀ rẹ̀ ẹ̀jẹ̀ o. Jọ́kẹ́ òun ni wàá rọjò rẹ̀ pọ̀ wá ẹ̀. Àyàsàmúlẹ̀ bàbá alámọ̀ ọgbọ́n yẹ èyẹ tí ó wù. Màmá jayé má tẹ̀sán ìrọ̀lẹ́ rẹ̀ o. Bàbá alámọ̀ ọgbọ́n rẹ̀ èyẹ bọ̀ sí. Bàbá Kàbílà ní Canada. Faruk bàbá Kàbílà ní Canada. Bàbá Kàbílà ní Canada. Òkè ara ìṣòwò ọmọ agbóni kéré. Èdè ọlọ́run àwọn ayé. Ayé kẹ́yìn. Bàbá ìjẹ̀bú kọ́kọ́ àwọn ẹlẹ́nu ló sọ o. Lè táyà kẹ́yìn. Wọ́n lè sọ ohun tó ń wọ́n o. Ajẹ́ lọ Dubai. A kò sọ ọ́ lọ. Ajẹ́ lọ Dubai. Àwọn.
Oṣé. Mekini, Mekini, Mekini. Mekini Mola. Yes, sir.
Check it out on Instagram.
Oh, yeah. My babies. Oṣé.
Kámi kámi ṣẹ́kẹ̀ẹ́ lúlẹ̀ àwọn ìgbà tó lè. Ṣẹ́gun orí ìjọba.
Sure,
Ó yẹ kí a wẹ́ni tí a máa bá lọ. Àṣírí wà nílé, àǹfààní wà bàjẹ́. Ẹ̀rẹ́ mi bá rí o àyè. Ọ̀rẹ́ mi, ó bá kọ́ lé mi, láríkú. Ọ̀rẹ́ tó gbé mi lé láríkú, ọ̀rẹ́ tó yàṣẹ sí mi láríkú. Èyí ti péjú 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 mi péjú mi aláṣẹ tó fún kọjú sọ péjú láti tọ́jú ìjọba. Òṣè láríkú ọmọ ládìgbò mi ṣáró. Ó yà sọ fún orúkọ tó gbà mí lọ.
Oya.
Wọ́n ní òní tirẹ̀ tó dé.
Bẹ́ẹ̀ni.
Ajá ilẹ̀ nílẹ̀.
Bẹ́ẹ̀ni ọmọ ọyẹ.
Ṣé bí ìwọ ló ń gbé ọjà
Ṣé wọ́n kà?
Ṣé bí ìwọ.
Thank you so much for watching. You want to see more? Click below and subscribe because we drop video every day.